A jọ máa túnbọ̀ tún máa kẹ́kọ̀ọ́ dáadáa. Mo kí kábíyèsí ọba gẹ́gẹ́ tó gbọ́ olórí ládéládé pápá káàkiri àgbáláyé àti gbogbo àwọn tí ó já sí pé wọn kì í fi àbòsí lògbèsí ayé wọn. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó máa pín yẹlẹyẹlẹ, ṣùgbọ́n a máa mú lẹ́sẹẹsẹ. So ibi tá a bá mú sí, òǹkàlùkù náà ó ti mọ understand àwọn àyè kọ̀ọ̀kan tí àwọn ọ̀rọ̀ yẹn bá wà. Ní àzàt ṣé mọ́júmọ́ àná kọ́ ni àbí láti bí alẹ́ ìjẹta láti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò oríṣiríṣi tí òǹkàlùkù ń gbé àwọn àkọlé lóríṣiríṣi jáde lórí ẹ̀ ní lórí issues tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, lórí pé láti lè pé láti fẹ́ mọ tarnish image ìkànnù àwọn bàbá wa tó já sí pé dandan ni, ó pa dandan fún wa láti sọ pé kí yá jáde, ká ní pé nítorí ọ̀rọ̀ tiwọn ni, dandan ni, ó pa dandan fún wa láti pé ká jáde, torí pé nínú ẹni tó já sí pé a lè fàyè ẹ̀ lẹ̀ kí wọ́n gbìyànjú láti pé kí wọ́n tarnish image wọn àbí láti pé káwọn èèyàn máa sọ àwọn nǹkan tí ò bá ṣe nípa wọn, ó ní bàbá wa yìí wà tí a dẹ̀ mọ̀ pé nínú àwọn àbá tí wọ́n lórúkọ nínú Ògbómọ̀ṣọ́ ni. Bọ̀ ní tó fà á tó yẹ pé a kọ́ fi ṣe sùúrù díẹ̀ ni wípé ìgbà míì tí aṣiwèrè bá ń pín wèrè rẹ̀ ṣe, ọlọ́gbọ́n ní láti sit right, kó sit tight, láti ronú jinlẹ̀ lórí pé kí ni ó bí wèrè tí ń ṣe kiri, ṣé bó ṣe ń ṣe wèrè kiri ẹ̀, ṣé ẹ káàná bàbá pín wèrè ṣe. So àwa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn people tí wọ́n bá dìídì gbé ìjọba lé wọn lọ́wọ́, kò sí tí wọ́n ní sọ́ra wọn dà. So àwọn kankan wà tó yẹ pé ó ń yé wa díẹ̀ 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 nínú Islam tí wọ́n introduce sí wa nísìn. Àwọn kan wà tó yẹ pé ó ń yé wa díẹ̀ díẹ̀, tí ó sì máa yé àwọn tó bá jó làákà ibi tèmi náà wípé inú Islam tí wọ́n ń ṣe ní ìsìn yẹn o, ó yẹ kéèyàn ò gbìyànjú kéèyàn jẹ́ kí ọpọlọ rẹ̀ ó pé kó tó di pé yóò fi ọmọ sí yóò fi ọmọ yóò fọmọ lé wọn lọ́wọ́, torí pé Islam tí wọ́n ń kọ́ wa, ẹ̀sìn kan tí ó lè padà mú àkóbá padà fún ìgbésí ayé tá à ń lò bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Náà nísìn wọ́n gbé fídíò yẹn jáde, ẹ wo lórí ẹ̀sìn Islam kan lÓgbómọ̀ṣọ́ tó ń jẹ orí ajá tó fi ṣe àṣejẹ. Oríṣiríṣi àkọlé ló ń kálukú gbé kalẹ̀ láwọn tí ó ń kálukú wọn mọ̀ pé táwọn ń ṣe lọ́dọ̀ Ọlọ́run wàhálà àkọ́kọ́ ni. Ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ó ń kálukú wọn náà rí wípé íńtẹ́ni ń jẹ ẹni ara ń jẹ ẹja, wọ́n dẹ̀ ń try láti imitate àwọn ìran kan, because á di pé oríṣiríṣi àwọn ìran náà wà lórí TikTok láyé lónìí, àwọn bíi China, àwọn ẹ̀ka ẹni tó ṣe nǹkan, wọ́n ní reason tí wọ́n fi ṣe, because wọ́n kálukú ló ẹ mọ̀ pé nísìn mo bọ́ sórí live nísìn, reason kan ló gbé mi wá lórí live tí mo fi wá sọ̀rọ̀. So mo bọ́ sí ààyè bí kan nísìn, mo fẹ́ ya fọ́tò, reason kan ló gbé mi wá láti fi ya fọ́tò yẹn. So òun lọ́wọ́ àti pé tí n bá rí tẹ́lẹ̀ mi bá ń sọ̀rọ̀ ẹ fọ́tò ẹ kò dáa, ẹ má gbé fọ́tò kalẹ̀, máa sọ wọn pé tó bá fẹ́ travel out, kí ló tó lọ fi ya fọ́tò? Reason pé nǹkan kan ló lọ fi ya fọ́tò pé ká lè bá a dá ọmọ, torí tí nǹkan kan bá ṣẹlẹ̀ àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀, bóyá o jalè àwọn èèyàn ni, bóyá fake identity ló lọ lò ní, bóyá nǹkan kan ló bá lọ ṣe ni. So fọ́tò tó yà yẹn ni wọ́n padà fi wọ́ jáde lórí gbogbo àwọn system wọn. So dandan dẹ̀ ni kí wọ́n tún lẹ fọ́tò ẹ̀ náà mọ̀ bí passport kan gba yé rójú ẹ̀. So àwọn nǹkan wà tó yẹ pé kí wọ́n tó ṣe é bí lè pé kí ni reason tán fi ṣe nǹkan yẹn. So tí ẹ bá wo reason tán fi ṣe nǹkan yẹn, ẹ rò pé à ṣé n tí wọ́n bá fi ṣe ṣó tó kí wọ́n fi ṣe bẹ́ẹ̀? Àwọn náà mọ tán fẹ́ fi pass fàyè, kì í ṣe pé láti because gbogbo nǹkan làwọn mọ̀ ń kà kún wá bíi cruise àbí nǹkan. So láti mọ̀ wípé ẹ̀yà tọ́lọ́run ṣe Yorùbá, ẹ̀yà kan tí Ọlọ́run ṣàánú jùlọ ni. So àwọn náà mọ̀ wípé tó fi pass fàyè, àwọn náà dẹ̀ fẹ́ mọrú tí wọ́n fi deliver fáwọn tó bá ń follow wọn lórí page wọn, either Facebook àbí orí any handle tó bá wà láti lè fi sọ̀rọ̀. Ẹ dẹ̀ pé nínú àwọn imam tó já sí pé a lè tọ́ka sí pé àtẹ́bá dé ọ̀sán sí imam ńlá ni òní bàbá yìí wà. So adébẹ̀ àwa rí tán wọ́n ń post fọ́tò wọn káàkiri, wọn kàkó wá ń gé tán fi ń kàkọ́lé. Àwọn kan sì àkọ́ ní pé àìní àwa ní pé ara kìí ṣe àì bàbá gangan ni wọ́n post fídíò fún ara wọn. Àwọn pípì ni wọ́n lọ yọ kúrò níbi fídíò yẹn tó lè pé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí lò. Ok, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì ń lò káàkiri, a lè bínú torí pé Ẹni tí ọ̀rọ̀ tí a bá ṣe tí yóò bá yé, ó lè ṣe bó ti wù ú. Ẹni tí iṣẹ́ tà ń ṣe ọ̀rọ̀, ẹni tí iṣẹ́ rẹ̀ tí ẹni tí iṣẹ́ media ò bá yé, ó lè ṣe bó ti wù lórí media, kó post tó bá wù, kó kọ́ tó bá wù. Ṣùgbọ́n tí wàhálà ẹ̀ bá dé, ẹnìkan ò ní sọ fún un. Adébọ̀wálé nìyẹn, òun ló mọ́rù wàhálà tí ń bá fínra. Táyé Oyè Ládùn tó wọn kọ program ẹ̀, òun ló mọ́rù wàhálà tó ń bá fínra lórí rédíò program nísìn tó ṣe, tó sọ ọwọ́ pé wọ́n sọ ṣàkàṣàkà sí stool kábíyèsí Ògbómọ̀ṣọ́. Ẹ wá dúró ibi tó ti ń raise ọ̀rọ̀, wọ́n ti raise ọ̀rọ̀ ní nínú house lọ́hùn, nínú ti kékeré bí náà ní Ọ̀yọ́ State, wọ́n ti raise ẹ̀ so that so wọ́n ń fẹ́ issue yẹn mọ́ ọ lọ́wọ́, jẹ́ ká mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ìṣèlú tí a kà lè sọ pé ká ṣe bá ti wọ́n. So ṣẹlẹ̀ pé èyí tí ó dùnyànjú ni pé ẹni tó bá jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ ohun tó ń ṣe, ó gbọ́dọ̀ mọ try láti guide rẹ̀ kó bí anything tó wájọ máa burú, kó má jà sí pé yóò padà kó wàhálà àti fìtìnàtì tí ò ní lè rí ìdáhùn rẹ̀ dáhùn kalẹ̀ lọ́jọ́ iwájú. So most especially ààyè tá a mọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, oríṣiríṣi àwọn àìgbọ́ra ẹni yé ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, ká wá jáde ká wá sọ báyẹn, kí presenter yẹn dẹ̀ mọ owó náà, kó dẹ̀ wá kó kún wọn, tó já sí pé immediate tí wọ́n ti tó ti ń ṣe program yẹn tán làwọn tí wọ́n jẹ́ ọ̀tá ọba, ọ̀tá àlù ni wọ́n ti ń gé tó ti àwọn orí péjì náà tọ́kọ́ rí kiri nípa ẹ wo ohun tí ẹni sọ, ẹ wo ohun tẹ́ni sọ, tó yẹ pé àwọn yẹn òkulẹ̀ wọn èyí fẹ́ pé kí wọ́n sọ nǹkan gírí ń pa ọba kábíyèsí tògbómọ̀ṣọ́. But síbẹ̀síbẹ̀ náà, torí pé ó mọ nǹkan tó ń ṣakọ́ṣẹ́mọṣẹ́ ni, òun ló fà tó fi ń fèsì warrant tó ń fèsì tó tó báyìí. Ká ní pé just ordinary person tí èdè kì í ṣe first radio station tó jẹ́ private own nílẹ̀ Ìbàdàn, so wọ́n lè má bá fa nǹkan kan ká pé kà ṣe àwọn yẹn lè máa bú, kó máa bú wọn, ká máa bú padà lórí Facebook padà. Ṣùgbọ́n torí pé ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó tí ò dẹ̀ tún mọ right ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láti ṣe ló fà tó fi ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà tí òun náà rí yẹn. So ìyẹn fún yẹn. Gbogbo àwọn tó wá ń gé káàkiri káàkiri káàkiri, ààbò wọn, ṣùgbọ́n a rí kan tí ó pe rẹ̀ ní gúdúgúdú tó náà gé fídíò yẹn. Àwa rí ìdíwé bó ṣe pe oríṣiríṣi nǹkan tó ó bà mí lọ́kàn jẹ́ gan pé ẹni pẹ̀lú báwọn yẹn ṣe ń dárúkọ pé àmọ́ àmọ́ àmọ́, àbí tó bá rò pé olórúkọ o ò lo fọ́tò, o rò pé anybody ò mọ̀ òun, ṣọwọ́ rò pé àwọn tí wọ́n jẹ́ àwọn ọlọ́pàá ò lè fish ẹ̀ bọ́ta? Nọ́mbà kan ló fi open ẹ̀ náà. Gbogbo ẹ̀ everything àwa gan tá dó ìgan tá fi fish ẹ̀ out, á fish ẹ̀ out náà, á mú ẹ jáde. Gbogbo yẹn kéré. Ojoojúmọ́ ni ẹ̀kọ́ ló ń gbé wa sókè sókè sí. Ojoojúmọ́ làwa náà ń gbìyànjú láti ronú pé kí ló tún kàn, kí ló tún kàn. So a mọ̀ pé ìwọ tó o ní gúdúgúdú yẹn, presenter ni ẹ, irinṣẹ́ ló dẹ̀ jẹ́ fáwọn aráabí. So yẹ kí wọn náà ò gbèrú fídíò bá jáde, kí wọn náà tún wá kàkọ́ lé wípé nǹkan bá ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n consequence ẹ̀, nígbà tó ń kálukú yín bá ń face ẹ̀, anybody ò ní kò ní bá yín sí ń bẹ̀. Ṣùgbọ́n èmi promise yín pé nígbà tẹ́ bá ń face warrant ẹ̀, màá padà jáde wá sọ live láti wá sọ̀rọ̀ lórí wípé tó bá di ọjọ́ mi, ẹ mọ̀ ṣèwádìí nǹkan kó tó di pé mo gbé nǹkan jáde. N tí mo wá fẹ́ fàyọ jáde ibi àkọlé tí mo wá kọ jáde mẹ́rin ni pé ta gan lẹni rí nínú gbogbo wa? Ṣé ọ̀dọ̀ ẹ̀yin tí ẹ sọ pé wọ́n ṣàbòsí yín sẹ́yìn lẹni rí, àbá wọn tí ó já sí pé à ń parọ́ pé àlẹ́ ṣàbòsí èèyàn ní ẹ̀ gba ojú ilé wọlé, ẹgbẹ̀yìn wọlé ni ṣáwà lẹni rí? So èyí tó bá jẹ́ dáadáa, èyí tó bá jẹ́ ní rẹ́mẹ̀ ní sọ̀rọ̀, kálukú náà ti mọ ríran rí. Ẹ wo Islam, ẹ wo tó sọ Islam di. Islam wá di wípé l'Ógbómọ̀ṣọ́ wá, Islam Ògbómọ̀ṣọ́ wá di wípé ká mọ blackmail ara wa, ká mọ defame orúkọ kálukú nítorí wípé à ń wá orúkọ, à ń wá oríyìn. Ṣé gbogbo èyí táwa ń ṣe yìí nísìn tá à ń post ẹ wá dé Central Mosque kan, èyí tí ẹ̀gbọ́n rẹ̀ kan tó jẹ́ senator tó kọ́ fún wọn, wọ́n ń pọ̀fọ̀ nítorí ipò ayé gèrè kan, wọ́n ń ṣe kìnnì kan tó kákù yín ṣe. Kí gbogbo èyí tí ẹ wá ń ṣe yìí nísìn, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ṣé ó sọ wípé káwọn èèyàn sọ wípé gbogbo àwọn tí wọ́n wà ní ẹ̀yìn kábíyèsí o àti ìmáàmù Àbíbo, ó ní pé kí wọ́n kú lẹ́yìn wọn? Ẹ pé ẹ tún ṣe ra yín sí ni, àwọn yóò mọ ríran rí irú ẹ̀sìn tẹ́ gbé dání. And èmi dẹ̀ lè sọ láti lè fi convince gbogbo ayé wípé Islam tánàbí kọ́ wa kọ́lẹ̀ ń practice yẹn o, ẹ̀ ń practice ti ara yín, self interest ara yín.
Because láti jọ́ta tí látàyè táyé ti dáyé, Islam, religion of peace ni wọ́n pè é. Adẹ̀rùnríṣe sí peace yẹn lára gbogbo ohun tí àwọn bàbá yẹn fi lògbèsí ayé wọn, tí ò sì bí wàhálà kankan rárá. Ara peace tó jẹ́ ló fà tó yá sí pé inú Ramadan, àwọn Christian máa ń bá wa gbàwẹ̀. Gbogbo ìtẹ́ ìṣe nísìn, ṣé Christian lè ronú gbókùn bá gbàwẹ̀ mọ́? Ń gbé pé gbogbo ẹ̀kẹ́ ìbú Christian, ẹ̀kẹ́ ẹnu yín ló wà. Ẹ sọ̀rọ̀ tí wọ́n lè fi gba tiyín, tí wọ́n sì fi hàn rí pé ayé tẹ̀sẹ̀ ẹ̀gbẹ́dá ní nǹkan ni tẹ́ẹ̀fì lè confuse àwọn èèyàn. Ẹ kò sí lọ́wọ́ mọ́, àfi kẹ́ ẹ bú wọn, àfi kẹ́ ẹ bú ń ṣẹ̀ṣẹ̀. Ẹ kò sí pé àwọn àbájọ wọn dọ́gbọ́n báwọn ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n gbọmọ wọn pé ọmọ yín tó ń lẹ̀kúta káàkiri, tí ó mọ palangba káàkiri, ẹ máa kó máa ké kó mọ bọ́sílẹ̀ ké yóò sì mọ fìyẹn náà sinmi, àdúgbò fi lè mọ sinmi. Wọ́n á kó gba àwọn ọmọ yẹn sòdì, wọ́n á kọ́ wọn kí wọ́n fi mọ ọlọ́mọ wọn. Àwọn ọmọ yẹn tí wọ́n dà fáàtà ọmọ náà padà tó wọ́n á fún àwọn àbáwọn náà sílám padà. Ẹ wẹ̀kọ́ yàtọ̀ sí lónìí tó pé ẹ̀yin ẹlẹ́bọ ẹ wọ náà ni, ẹ̀yin Kírísítẹ́nì ẹ̀ lè wọ àlìjẹ́ náà ẹ wọ náà ni. Ṣé wọ́n ló dáná, wọ́n ló pín náà ni tó fi máa há ná láwọn èèyàn lọ́wọ́ káàkiri? Wọ́n gan tó sọ̀rọ̀ kékeré ní assurance fún pé inú náà kọ́ ni wọ́n gan wọ̀. Kí lè assurance fún pé wọ́n náà wà àlìjẹ́ náà? Gbogbo ẹni tí ò bá ti ní elimu yẹkin, ìmọ̀ àmọ̀dájú, wà á ní láti keep ẹnu ẹ short. Òun ló fà tó yẹ pé ò lè rá àwọn ẹni Ọlọ́run kí wọ́n mọ̀ sọ nígbà táwọn yẹn kò sẹ̀sí lọ́n torí iná àbí kan sí náà torí àlìjánnà. Wọ́n sọ fún wọn wípé àwọn ń sin Ọlọ́run torí àwọn ń torí tọlọ́run ni, sin lọ́run torí tọlọ́run. Christian wọ́n sin lọ́run torí tọlọ́run ni, àwọn abáláyé wọ́n sin lọ́run torí tọlọ́run ni. Ọ̀nà tó ń gbà sin lọ́run kálukú kàlẹ́ yàtọ̀ o, ṣùgbọ́n wọ́n sin lọ́run torí tọlọ́run ni. Ìwọ náà wá sin lọ́run torí Ọlọ́run, mọ́ sin lọ́run torí ẹ̀bùn tọ́lọ́run sọ pé òun fẹ́ pèsè kalẹ̀ fún wa. Ó ṣe gbígbé ìgbésí ayé ẹ̀ pẹ̀lú ẹ̀. Àwọn ẹni Ọlọ́run sọ fún pé ibi tọ́lọ́run bá fi ànábì tó fi gbogbo àwọn iṣẹ́ Ọlọ́run sí, àwọn gbogbo àwọn ẹni rere sí ní kó fà wọ́n sí fi mákè adi síríkì inda Malik Ali Muqtadir náà kí fi ní problem. Wọ́n fà tó yẹ sí pé ẹ fi lè rí wọn tó yẹ pé àwọn yẹn wọ́n ti wà láàyè ṣáájú kan tó mọ bẹ láàyè. Ikú kan ní wọ́n pa àwọn yẹn, àwọn ọlọ́mọ ń bá Ọlọ́run ọba tiwọn ni. Ẹdẹlẹ ẹdẹ ẹdàgbọ ẹrú àrí kan náà lánàá tó náà sọ pé àwọn yẹn náfìlà méjì, ọba yẹn dẹ ó kú. Ṣé gbogbo àwọn nǹkan táwọn ìtàwọn ìfẹ́ tán fẹ́ tẹ̀lé nìyẹn ló fà pé àwọn yẹn ló mọ yẹn rí? Wọ́n ń bá àwọn tán bá gbòòrò dání, wọ́n dà mọ́ àwọn tó bá gbòòrò dání. Islam làwa làwọn against àwọn eléyìí nìsín wípé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé kò yẹ kó jáde, kó jáde. Tẹ́ bá fi rí àwọn èèyàn náà tí wọ́n wá fẹ́ fi sọ̀rọ̀, àwọn tí pé wọ́n sẹ̀ mọ́ sí lọ ń gbè pé wọ́n ní àwọn ilimu kan tán pè ní àtẹ̀rìbíyá, àtẹ̀ríkíyá, àtẹ̀síkíyá tìlúwùzúl. Wọ́n dẹ̀ tún ní ilimu tán pè ní ilimu ìrìfàn. Tó o bá ti kò sí bóyá fẹ́ ṣe ìbánabí náà lọ sọ̀rọ̀ ló fi kọ́ wa. Ó ní òmò Ọlọ́run fẹ́ sin lọ́run. Tó o bá ti wá mọ Ọlọ́run, fa kayfa ya'budun, bó o lọ ṣe fẹ́ rọ́lọ́run sìn? Ó mọ Ọlọ́run lára Christian, ó mọ Ọlọ́run lára ẹ̀sìn àbáláyé, ó mọ Ọlọ́run lára gbóhùn tó dá, ó wà nílé ṣiṣẹ́ Ọlọ́run lára nǹkan kan. Àwọn lónìí à ń fi ẹ̀sìn wa fi ń wọ́ọ̀tì ẹ̀sìn ẹlẹ́sìn, à ń fi ayé tí wa fi ń ní ayé ayé lára, à ń fẹ́ mọ wàdábà, fẹ́ mọ gbé ní tí òṣà fẹ́ mọ gbé láwọn yẹn lórí lágídí. Sọwárí wà ní Ọlọ́run gan sọ fún ànábì pé kèfèrí yẹn tó ń wo yẹn, kèfèrí àwọn Ọlọ́run ni, kì í ṣe tiẹ̀. Tiẹ̀ ni ṣe wáàsí fún wọn, tàwa Ọlọ́run ni kí wọ́n gbà dandan ní ṣe dandan láàní. Ẹ̀sìn wa di ẹ̀sìn wípé Islam gbọ́n sọ pé ní in the right place, bí nǹkan kulẹ̀ tí bó ti wù kó rí agbọ́ lẹ́nu ọ̀pọ̀lọ́ báwo bá sí ń lé tá a dópẹ́ bọ̀tà wa náà rí àwọn láwọn àgbàlagbà kan tó pé à ń lọ sọ́dọ̀ wọn, tá à ń bá sọ̀rọ̀, tá à ń bí wọn léèrè pé báwo ni Islam ṣe l'Ógbómọ̀ṣọ́ ń pilẹ̀. Á gbé gbogbo fídíò ẹ̀ jáde tẹ́ẹ̀rí láìpẹ́ yìí tó pé gbogbo ẹ̀ wọnú ara wọn ni, tẹ́ ẹ̀ lè mọ̀ ìyàtọ̀ pé Christian lè Muslim yìí. Tẹ́ bá dọ́dọ̀ àwọn oní Muslim nísìn, ẹ bá àwọn Christian ẹ̀ tájọ máa fa ẹran jẹ ni bàdàn kiri kan, ẹ wá fẹ́ split, ẹ fẹ́ sọ gbogbo ẹ̀ di yàkàyàkà, wọn ká kò lè mọ wúra wọn. Ó dé ló bàjẹ́. Ó dé òun ló bàjẹ́. Ìgbà tí ò tí ì dé, gbogbo nǹkan wà at peace. Ìyàn wà ní ronú ẹ ní ro èèyàn ní ro èèyàn ní ronú kó ronú. Ẹ wá sọ Islam Ògbómọ̀ṣọ́ dé pé ká mọ blackmail àwa kárí nǹkan ká mọ ṣẹ́ni tẹ́ wá ba orúkọ ẹ̀ jẹ́ bọ́rọ̀ ìbá wa fara lọ tán, bò lè ṣe fẹ́ tún orúkọ ẹ̀ ṣe padà mọ́.
Ẹni tẹ́ ẹ sọ, tẹ́ ẹ gbé síta tí ó gba àwọn ọmọ àtìyàwó ẹ̀ ń rí, àwọn fáàmù, àwọn ẹbí ẹ̀ tán rí, tẹ́ ẹ sọ pé ẹ rí àbá oúnjẹ bọ, oúnjẹ àsìjẹ, ó ń forí ajá àsìjẹ, tẹ́ tí ẹ ti fi wáyé, tẹ́ ẹ ti fi àwọn atrocity tẹ́ ẹ ti fi wáyé, tí ọ̀rọ̀ bá wá rí bẹ́ẹ̀ mọ́, bó o lẹ ṣe wá fẹ́ bọ́ tapà láti sọ pé wáyé ẹ̀dá kan fẹ́ convince yìí ń bó lẹ́ mọ àwọn kan tó yá sí pé ọ̀wọ́ ẹjọ́ kan tán rí péjì yìí náà ni wọ́n ti rí, wọ́n ti kó mbẹ̀. Ẹ̀yàn àmọ́ irú yín ilé àmọ́ sọ pé ká tẹ̀lé yín, ká tẹ̀lé yín òní àwọn èèyàn ní jàgídíjàgan, ká tẹ̀lé yín lẹ́yìn. Bọ́ọ̀lù àti fẹ́ tẹ̀lé yín lẹ́yìn, á lè tẹ̀lé yín lẹ́yìn náà, àfi kára dó gẹ́gẹ́ báwọn àbáwá bọ́ ṣe ara bọ́ ṣe gbé nǹkan pèlè àgbọ́dọ̀ yẹ, torí èyí tẹ́yìn gbé dání yóò da yérú, yóò báyé jẹ́, yóò tún bọ̀nà jẹ́, yóò bọ̀nà jẹ́. So ẹ kà ń bú ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa tó jó ń súnfí ni tọ́mọ Ọlọ́run tó lọ́mọ wọn yé, àwọn àáfàá tó jó ń súnfí àbáwọn tí wọ́n jẹ́ sùmùrà tí wọ́n dá Ọlọ́run ọba wọn mọ̀, ẹ̀rí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ọba, ẹ wò ṣe sí wọn táwọn dọ́dọ̀ bá wọ́n mọ̀ pé ọba Christian ni wọ́n wọ́n á ní iyẹ ní yẹyẹ lé ayọba kalẹ̀, irọ́ ní ràdàbà àdọ̀bà lọ́rùn, aṣọ lékelèké kì í fàya, ọwọ́ ọ̀la ọba àròkè téńté. Ẹ wo bí wọ́n ṣe gbé orin kalẹ̀, ẹ wo bí wọ́n ṣe fi ń ṣàdúrà fọba, kẹ́ẹ̀fì mọ̀ wípé àwọn yẹn ń bẹ lọ́hùn lórí pé ntọ́lọ́ ń ṣe fáwọn yìí o, Ọlọ́run dákun ṣáàjò mọ́, jẹ́ kí ọwọ́ wọn mọ́ gbòòrò, ṣáàdọ̀ àwọn àmọ́ gbà. Ẹ wo bí kábíyèsí wọn ṣe lọ Gombe, ẹ wo àwọn mọ́ ṣe welcome wọn, ẹ wo àwọn oríṣiríṣi àwọn akólèdè tí kábíyèsí gbà, ṣáàdọ̀ àwọn àmọ́ gbà. Ẹ wò ṣe sí táwọn àfáwà tán bá rí kábíyèsí báyìí, inú wọn máa dùn ni, wọ́n máa rẹ́rìn-ín, inú wọn máa dùn, wọ́n máa ṣe fara yín ra, ó ṣe kí nǹkan ṣe rí nìyẹn. Kábíyèsí náà máa fẹnu àṣẹ, wọ́n máa forí adé, wọ́n máa fẹnu àṣẹ, wọ́n máa fi ṣàdúrà fún wọn, wọ́n bá àṣẹ tó pé wọ́n máa nàrùkẹ̀ báyìí, wọ́n nàrùkẹ̀ sọ̀kan sí wọn, wọ́n máa ṣàdúrà fún wọn pé ẹ lálùbáríkà, Ọlọ́run ó jẹ, Ọlọ́run ó jẹ kẹ́yìn náà ò ṣe pẹ́. Abọ́ta ẹni tí ó sọ wípé àwọn èèyàn náà fìlà ò bá kú, ṣé kí ló fi yàtọ̀ sẹ́ni tí ó sọ wípé kí ni tóun fi yàtọ̀ sẹ́ni tó sọ wípé ọba kan ó gbé òróró wá yí dànù lé lórí tibisíkí tibisíkí? Kí náà jọ ń wíṣì kábíyèsí hùn? Kí là ẹ wo sámọ̀nà àwọn méjì, kí ni wọ́n jọ ń wíṣì? Wọ́n ń wíṣì kábíyèsí dáadáa nu. Ẹni tó fẹ́ kí ọlá ọba tiẹ̀ ó dojú dé, ah, Allahu Akbar, tó fẹ́ kí ọlá ọba tiẹ̀ ó dojú dé, àtẹni tí ó ń sọ pé Ọlọ́run dákan ọwọ́ ọlá ọba jọmọ ròkè téńté, ẹ fi wọ́n ra wọn wò náà, èwo ló yẹ kẹ́ ẹ tẹ̀lé? Ẹ̀yin aláìníla àká ìkọ̀kan ẹ wọ́n ń bínú ẹ̀nu kí náà ta náà ń bínú gangan náà ń bínú tó dé tí o gbẹ dídú rúdú yìí, tó dé o tí o gbẹ òní ìtumọ̀ mọ́ yìí. Ẹ bá sì ẹlẹ́fẹ̀ẹ́ ẹ fẹ́ rọ yín pẹ̀lẹ́, fẹ́ túnṣe padà mọ́, gbogbo tẹ́ ti bàjẹ́ sí gbogbo ẹ̀ lè túnṣe padà mọ́. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó yá sí pé ẹ ti kó gbogbo ìdánilọ́wọ́ tẹ́ẹ̀rí wọn dá kọ̀ǹtró padà mọ́. Àwọn oríṣiríṣi nǹkan tán kan tán hide identity tán sinmi 24/7, ẹ tí wọ́n ti jájà wọn àdẹ̀lù wọn ronú pé láti pé kán fẹ́ wọlé. Ìsìláàmù tẹ́ ń ṣe yìí, tẹ́ ń ṣe yìí, tẹ́ ń ṣe yìí, tẹ́ bá ń ṣe lọ báyìí, wàláhì tàláhì nǹkan ó bàjẹ́. Ìsìláàmù tẹ́ ń ṣe yìí o, tẹ́ bá ń ṣe lọ, ká níbẹ̀ ṣe ń ṣe lọ yìí ni, wàláhì nǹkan ó dàrú. Ká níbẹ̀ ṣe ń ṣe lọ yìí ni, wàláhì àwọn yóò máa para wọn káàkiri. Ẹ́ àwọn sọ̀sọ́ láti pé ká mọ sọ́ra wa, ká mọ sóhun. Ẹ̀bẹ̀ ń post fídíò ìmọ̀ràn ẹlẹ́yà ara yín, ọ̀wọ́pọ̀ náà bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹ̀ tún rán ayé assassin sí, ẹ fẹ́ pa ẹlẹ́ni ké gbàjarè, ẹ fẹ́ rán ayé assassin sí mi lórí kíni sẹ́mi èsè yọ̀mọ́ ni. Mo ti rẹ́rìí yó, mo mọ̀ pé aburú tẹ bá fi ń kọ́ wọn lọ́mọ, ẹ padà fi kanra yín náà. Ẹ tí ì mọ̀ kankan sẹ́ni gbogbo àwọn tẹ́jọ́ ń ṣe ọ̀rẹ́ tẹ́jọ́ wà níbi kíní. Nígbà tí ọ̀rọ̀ ìbádẹ́ ìrà tán, àwọn Boko Haram, ẹ lọ béèrè bí wọ́n ti bẹ̀rẹ̀ ni, ẹ lọ béèrè báwọn Boko Haram ti bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n ẹ̀ka àwọn ẹ̀ka àwọn tí wọ́n pilẹ̀ wọn, wọ́n rí wọn control mọ́ dìsìn. Àwọn tó pilẹ̀ Boko Haram, wọ́n rí wọn control mọ́ dìsìn, tó jẹ́ sí pé àwọn tí wọ́n pilẹ̀ wọn gan-an, ìmí inú wọn tí ò bá ṣọ́tẹnu ẹ̀dá, wọn á tún pàdánù, wọn á pa tí ò ní exist mọ́. Ẹ rí Ẹ rí ẹ lọ lórí sọ bẹ́ẹ̀ wípé àwọn tẹ́ẹ̀rí tọ́jọ́ ń gbìmọ̀, tọ́jọ́ ń gbìmọ̀, tọ́jọ́ ń gbìmọ̀, ọ̀yọ́ tí rí bá kọ́ṣẹ́ ìbádé láàrin ara wọn, àwọn kà mọ́ àwọn wà ń bí àwọn kà rẹ̀ ààrẹ ni àwọn ganu sí orí afẹ́fẹ́ tí a táwọn wòran, àwọn àtúnwá máa ganu sọ́ngbà náà lọ́hùn pé iṣẹ́ ti gbàgbé ni ṣá a sọ fún yín, àbá sọ fún yín, ṣá wí fún yín, àbá wí fún yín. So ẹ mọ̀kulẹ̀ plan, ẹ mọ̀ wá di ìbàjẹ́, ẹ tú ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ayé gan wájú Ọlọ́run nísìnyí òye mi, torí pé ìtẹ́yìn sọ pé báyìí lórí tán bá padà túwò túwò tán bá rí pé kò rí bẹ́ẹ̀, tó ń tọ̀ tó wá ń fi àrùkúrán tó fi gbó nǹkan tọ́lọ́hún fi ní àfi fi búra téèyàn ó fi nígbà kókó fi búra tó wá ní kò rí bẹ́ẹ̀, bó lẹ́yìn ṣá fẹ́ sọ̀rọ̀ ara yín sí? Kí ni ẹ̀yin rò pé ìdájọ́ ẹ ṣèdájọ́ ara yín lórí ilẹ̀kẹ́ tó kù? Ẹ wà nílà ẹ ti wá ṣíà rẹ̀ kí ẹ gbé káàkiri ẹ kò sí wàhálà tí rìsọ́ọ̀tì ẹ̀ bá dé àyín làwọ̀ ganu sí láti mọ bá yín sọ gbogbo ẹ̀ jáde, tá a sọ, tá a tún bá yín, á bá yín dírẹ̀sì ẹ̀ ló ti yín, á tún bá yín fọ́sọ́ YouTube náà tán káàkiri ó fi lè gbọ́. So Islam tẹ́ ẹ ṣe yìí, Islam kan tó já sí pé kò rún dúdùn, kò rún dúdùn. Ẹ jẹ́ kí Islam ara yín ó rún dúdùn, ẹ já rí ìṣe dáadáa lára ara yín, ìgbélárugẹ kárí. Ẹ bá àfa kan ló ń sílé ló ń bó ṣe wà nínú ìnáwó tó lÓgbómọ̀ṣọ́ ń bẹ̀ wọn, ó wà nínú ìnáwó. Ẹ wá dúró ilé tó kọ́, ẹ wo mọ́sálásí, ẹ wo léèké, ẹ wo skul, ẹ wo tó tún páwà ẹ tó ti gbégbé sólà káàkiri gbogbo bẹ̀. Òun nìkan ló dá ní o. Èèyàn dẹ̀ wá ṣe wá sí ó dáwọ̀ pé ẹni tó ṣe wá sí kí la lè fún ó tún wá fún plot of land. Ẹ wo bá àfa ṣe ń ran àfa ẹgbẹ́ ní tó ń ràn lọ́wọ́. Ìwọ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn bá ṣe nǹkan nísìnyí, ẹ ti ìyóò ti fẹ́ kó sagbada àbí kẹ́ mọ́ sọ pé torí pé wọ́n fún ní tíkẹ́ẹ̀tì, wọ́n fún ní kíní kan ló fi ń parọ́ káàkiri. So Islam is a religion of peace, ẹ má gbàgbé. Islam is a religion of peace, ẹ má gbàgbé. Tẹ́ bá ti wá ń ṣe nǹkan míì tó bá ti ń kú ní ojú òpó ibi tí ànábì gbé nǹkan sí yẹn, ó ti ìyókù ti wrong, ìyókù ti wrong, ó ti ìyókù ti wrong. So ẹ jẹ́ ká maintain peace yẹn, ká maintain peace. Gbogbo yìí tí wọ́n ń kọ nípa bàbá wa Ìmáàmù Ìbàpọ̀n l'Ógbómọ̀ṣọ́, irọ́ ni gbogbo ẹ o, irọ́ ni gbogbo ẹ o. Gbogbo tí wọ́n ń kọ tẹ́rí tán kọ́ ń pa Ìmáàmù Ìbàpọ̀n, bàbá wa tí tó já sí pé ẹni àpọ́nlé ni wọ́n, irọ́ ń gbogbo ẹ o, irọ́ ń gbogbo ẹ o, irọ́ ń gbogbo ẹ o. Kò sì rí bẹ́ẹ̀. Àwọn tó jóná làákàyè gan tán wò nínú gbogbo àwọn ẹ̀ńkàkùn náà sọ pé àá ṣé eléyìí ṣé eléyìí ṣe kò sì rí bẹ́ẹ̀ láwọn tí ò tún sí nínú ẹ̀sìn wa, ṣé kí lè sì rí bẹ́ẹ̀? So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin nu Ọlọ́run o, ẹ̀yin nu Ọlọ́run o. Ìyẹn ò ní pé káwa ò kú ò lórí ìròyìn táwa dúró sí, táwa ti dúró sórí orí òdodo, orí òdodo táwa sì wà, ẹnì kankan ò sì lè gbèsè wa kó mẹ́. So akànnìkan kátàrí wá ṣàlàyé ìyẹn fún wa torí pé a jẹ bàbá yìí ń gbèsè láti bọ́ọ̀tà láti lè wá sọ̀rọ̀ nípa wọn, a jẹ wọn ní gbèsè. Ká ní pé just ọ̀rọ̀ ẹnìkan tí ò tẹ pé kò ní commission tá a rí commission so far ni, tí ò dúró ní so far ni, a ní jáde. Ṣùgbọ́n bàbá wa àdè yìí, àà wàláhì àjọ ń gbèsè láti pé ká jáde ká wá sọ̀rọ̀ nípa wọn, kéde pé tẹ́ ń ṣe ẹ lè látọ̀ tán dáadáa pẹ̀lú tẹ́ ń ṣe ń ta wọn yìí, ẹ lẹ́tọ̀ wọn tán dáadáa, wàláhì tàlá àtọkọ yìí. So bàbá wa àdè yìí, ẹ mọ ẹ bá lóun ó burúkọ ọjọ́ lóun ó burúkọ ẹ̀jẹ̀ ni, torí pé wọ́n ṣiṣẹ́ irú nǹkan bẹ́ẹ̀ sáà ní kálukú. So ẹni ire ni wọ́n, ẹni abiyì ni wọ́n. Kódà ẹnjọ́ mẹ́ta ìyàwó wọn tún gba prof. Ẹni tí ayé wọn ò ríran dàn, ẹni tó mọ Ọlọ́run tán mọ tẹ̀síwá àwọn bá ṣe lè gbá wọn bá ṣe lè bẹ lọ́hùn wọn, gbogbo lifestyle ẹ bá tẹ̀ lọ́gbọ́ wà sí wọn bá kàn kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ gbọ́, tó yẹ kẹ́ tí gbọ́ náà ni ẹ lọ gbọ́ bẹ̀ kí ó yé wọn gba àwọn máa méjì tán fi kán yé wọn sí, kì í ṣe pé tàbí ṣùgbọ́n. So l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run ní pé kó bàjẹ́ o. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ o. Bọ̀dá adé ṣe kinní kan tó lọ ṣe kinní Lágelú, wọ́n ti ń fèsì wàrà tiwọn Lágelú gan fúnra wọn gan, àwọn gan tí wọ́n ti ríra wọn, Tèmítáyọ̀ gan gan ti ríra wọn. So Ògbómọ̀ṣọ́, àsìkò ẹlẹ́bọ̀n pé kì í ṣe àyè àrífín. Ẹ ṣeun tẹ́ ń bọ́ ń pọ̀ láàárọ̀ yìí o. Adéyẹmí orí olóko mi o.